Welcome to OP Photography, where you get the best of the best in photos and videos works. You re welcome. Fasten your belt to watch this exciting interview with the boss of the company.
Ẹ̀yin aráalé, mo tún mú ọ̀gá iṣẹ́ kan wá sí ojú ìwòran yín. Ẹ rí i pé níbẹ̀rẹ̀ ẹ di rí àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́. Mo kàn wá rí pé mo gbọ́dọ̀ wá ká wọn mọ́ ibi iṣẹ́ wọn. That's why tẹ́ fi rí mi níbí ìbá. Ọ̀gá iṣẹ́ pọ́nrán ni wọ́n. Orúkọ wọn wá dá orúkọ wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Mo gbọ́ tí mo kàn fẹ́ fi dá yín lójú pé kò síṣẹ́ tí arákùnrin yìí ń ṣe tí ẹ̀ ní jí sòrò ẹ̀ tẹ́ máa máa bẹ́rí fún wọn níbikíbi. Kò síbi tí wọ́n ti ṣiṣẹ́ fún yín, tẹ́ bá ríṣẹ́ wọn, ẹ máa gbà fún wọn pé ọ̀gá ni wọ́n. Yes, ọ̀gá fọ́tò, ṣàlàáfíà làbá yín. Ẹ gbóhùn sókè fa. Ẹ jọ̀ọ́, kí ibo la wà yìí náà?
Àwa ní iṣẹ́ OP Photography.
OP Photography. Àṣé wọ́n ń ṣe búrẹ́dì nínú bíi ní àbí báwo?
Gẹ́gẹ́ ti rí, à ń ṣe sinimá, à ń ya fọ́tò ìgbàlódé, à ń ya fídíò ìgbàlódé, Photoshoot ọmọ kékeré, àgbàlagbà ní ẹmọ ẹ fẹ́ ṣègbéyàwó, lóríṣiríṣi.
Really? Really? So kò sí tí ẹ lè ṣe. Tán bá pè yín sí London, ṣe lè lọ ṣá?
Sí ìgbà tí wọ́n sí.
Tán bá ṣàdí get ticket fún yín.
200.
Wow, that's good. OP Photography.
Photography.
Ah, ẹ̀yin ará lé, ṣe rí pé ẹ̀ ní problem. Anything tó bá ní ṣe pẹ̀lú photography, wọ́n á bá yín ṣe. Bó bá jẹ́ pé ìnáwó ńlá ni, ìbá jẹ́ kékeré ni, ẹ ṣáà gbé iṣẹ́ yìí fún wọn. Nǹkan sọ ni pé àwọn lè bá yín ṣe.
100.
Àjọ ọ̀gá, níbo ni ilé iṣẹ́ yín wà, nílùú wo àti níbo ló wà, nílùú tó wà?
Iléeṣẹ́ wa wà ní Abẹ́òkúta.
Ah,
Abẹ́òkúta. A wà ní Ramade filling station.
Níbo ni Ramade wà?
Along Garage Ayétòrò Road.
Okay, all right.
Ilé epo Ramade yẹn, ìbẹ̀rẹ̀ ọ̀gọ́ ní ọ́fíìsì wa wà.
Really? So ìsàlẹ̀ ní ọ́fíìsì yín wà ní àbókè?
Ìjọba ti dé Ramade yẹn, òkè gangan gan.
Òkè gangan ni èèyàn ti máa rí OP Photography. Okay, that's good. Ah, mo tiẹ̀ máa ń ṣàkíyèsí tí n bá ń lọ, mo máa ń rí pé wọ́n gbé pósítà kankan ya.
Yes, àwa náà la ní.
Ẹ̀yin náà lẹ́ní. Wow, ó túmọ̀ sí pé ọ̀dọ̀ yín kò ṣòro dámọ̀ nìyẹn. That's great, that's great. Ẹ̀yin aráalé, OP Photography Studio lẹ́wà yìí lẹ́ ń wò yìí. So boss nìyí, ọ̀gá iléeṣẹ́ gangan. Ẹ jọ, àwọn aráalé fẹ́ morúkọ ẹ̀yin gan ní pàtó.
Orúkọ mi gangan ni Àdìgún Ọpẹ́yẹmí.
Àdìgún Ọpẹ́yẹmí. Kílẹ̀ tó pè kẹta?
Olóyè.
Olóyè. Ọ oyè ọ̀tún àbósì?
Olóyè.
Olóyè. Ó ga, olóyè. Oh, that's good, that's good. Ẹ jọ, Àwọn èèyàn tó wà nílé àti tó wà ní international, àwọn fans wa tó wà ní overseas, wọ́n fẹ́ mọ̀ bí ẹ tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ṣé daddy yín ọ̀nà yín lọ kọ́ iṣẹ́ yìí ni, àbí ó wù yín láti inú yín láti sọ pé ẹ fẹ́ lọ kọ́ iṣẹ́ photography? Àmúrípẹ́ rẹ́rìn o.
Question lábẹ́ bẹ̀rẹ̀.
Ah, wow.
Well, we thank God. Àdúgbò fún náà. Kò sí anybody tó náà wà. Ibi tó rí máa dé àdébẹ̀.
No, that's good.
Pẹ̀lú gbìyànjú ọmọkùnrin pé kí lọmọkùnrin fẹ́ ṣe tó bá ń kàwé lọ́wọ́. So máa sọ̀rọ̀ advice àwọn tó jẹ́ ọ̀dọ́ ìsìn pé ẹ ṣe ń kàwé bákan náà, ẹ máa ní ìgbìyànjú pé kí lẹ tún lè gbé talent jáde fún.
Oh.
Àṣemọ́ o, tí a bá tètè ríṣẹ́ àbí iṣẹ́ tá a rí òfin pè, a máa fi iṣẹ́ ọwọ́ wa gbé
Gbé lárugẹ tó fi jẹ́ pé kò ń ṣiṣẹ́.
pé àwọn wà lazy.
Oh.
Kò ní jẹ́ pé ah, mo lè kàwé tán o, iṣẹ́ ìjọba mi ò rí o, ṣé mọ̀ nígbà táwa wá sùkúl náà làwọn náà ti bẹ̀rẹ̀ sí fi lé
Ẹ ti ń kọ́ díẹ̀ díẹ̀.
mọ́wọ́ pé ká ṣe báyìí, ká ṣe báyìí.
That's good.
Then today we thank God, àyọpẹ́ ti yọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, OP Photography, that's good. Ọdún wo lẹ lè rántí wípé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní pàtó?
That should be 2004 though. 2004, yes, yeah.
2004 lẹ bẹ̀rẹ̀. Wow, ọjọ́ ti pẹ́ o. 2004, ah.
Àtàyè gba Zenith.
Ọjọ́ ti pẹ́ o. That's great, that's great. Mo mọ̀ wípé ìlú ọ̀gá lẹ ti kọ́ iṣẹ́ yìí gan. Ṣe ṣe rántí?
Mo ti kọ́ṣẹ́ o.
Kí lẹ pé?
Ìlú Èkó.
Ìlú Èkó lẹ ti kọ́. That's good.
Mo wá wá sábẹ́òkúta ní 2008.
Ẹ wá sábẹ́òkúta ní 2008 láti wá establish. Okay. Nígbà tẹ́ kọ́ iṣẹ́ yìí ní pàtó, ṣé àwọn ọmọ iṣẹ́ mélòó lọ̀gá yín ní nígbà yẹn?
Ah, àpọ̀ then ìgbà yẹn we are like five.
Five.
Yes.
Okay, that's good. Nílùú Èkó, sáìbò nílùú Èkó lẹ ti kọ́ iṣẹ́ yìí?
Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta Lóyìngbò.
Lóyìnbó.
Ṣé ẹ sì lè rántí orúkọ ọ̀gá yín tó kọ́ yín níṣẹ́?
100.
Wow, ṣé ẹ ní mind láti ta?
Mr. Tunde.
Mr. Tunde, alright.
T1 Photography.
Oh, that's great. Ṣé wọ́n ẹ má parọ́, wọ́n nà yín àbí wọ́n nà yín?
Kò sí gbọ́mọdé ṣe máa wà ń gbà tá à ń sọ yìí, ẹ mọ̀, wá ṣe.
Oh.
Ẹ bí ẹ náà ìgbà, "Don't do this, come." Okay, ọ̀gá, I'm sorry. Ẹ mọ̀ máa wáyé kò sí mi.
Alright. So interest yín ló mú yín láti lọ kọ́ iṣẹ́ yìí?
Yes.
Kò ń ṣe pé daddy àbí mummy ló sọ pé kẹ́ lọ kọ́. Alright, that's great, that's great. Ah, okay. Experience wo lẹ lè share pẹ̀lú mi pẹ̀lú àwọn èèyàn tó wà nílé nípa tẹ́ ti là kọjá nínú iṣẹ́ yìí, bí difficulty àbí ìṣòro àbí challenges tẹ́ face?
Olóòtú, ẹ ṣe máa jà rẹ.
Ẹ ṣe.
Ẹ mọ̀ pé nǹkan tó bá ń múyàn kò sí ní ẹ bá tí ẹni ìṣòro bá ń bọ̀, ẹ máa ní try àti defend ẹ padà, láti face ẹ padà. Tó ẹ try ní interest lórí nǹkan yẹn personally. Ẹ mọ̀, so many things ẹ gba fíìmù ni. Ẹ máa ya fíìmù tán, ẹ dé lab, tí lab máa sún jóná. Customer dẹ̀ rèé, wọn á retí afọ́tò bá wọn. Ẹ mọ̀, ẹ má ẹ ti lọ bẹ customer pé ẹ jọ, iṣẹ́ máa ti bàjẹ́, ṣáà tún yà. Ẹ mọ̀, kó tó di wá pé àwọn iṣẹ́ ìgbàlódé
Ó bẹ̀rẹ̀ sí jẹyọ.
Jáde láàrin memory card. Memory card náà, òun náà tún lè ní virus. Òun náà tó disappear. But fáwọn kan gbàlódé ta ní sí àti ní antivirus, àní so many system tá ń lò tó lè àlè lo system kan ó kéré ju mẹ́ta mẹ́rin tí kan bá l'accident àbí kan bá jam, kejì ní issue. Fáwọn kan iṣẹ́ mọ̀ ó pọ̀. Wà á dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́. So ẹ̀yin ará lé, OP Photography lẹ wà yìí. Ah, ẹ jọ̀ọ́ ọ̀gá, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwọn kan máa ń sọ pé àwọn aṣẹ́wó ló máa ń lọ kọ́ iṣẹ́ photography yìí, pé iṣẹ́ aṣẹ́wó ni. Ṣé lóòótọ́ ni?
Olóòtú, bàbá irọ́ ni. Iṣẹ́ mọ̀, tẹ bá ní kẹ́ wò, tẹ bá dé industry nìsín, gẹ́gẹ́ bí àwọn tó ní sinimá, eré, wọ́n á ní àwọn ọkùnrin láṣẹ́wó, àwọn obìnrin láṣẹ́wó, nítorí pé wọn ò débẹ̀, wọn ò mọ tó ń ṣe.
Ẹ mọ̀, ẹ̀yin tó fún ní rò pé kẹ́ kiss obìnrin. Táyọ̀ bá rí ilé wọn náà, ẹni tó kiss obìnrin, aṣẹ́wó ni o. Then tẹ́lẹ̀ owó ṣe táwọn ṣe yìí gẹ́gẹ́ bí ayàwòrán. Àwọn ọkùnrin wa wọn náà wọn like obìnrin. Tẹ́bá dẹ̀ gẹ́gẹ́ wò nínú customer tó pọ̀ tí à ń bá dìrò gẹ́gẹ́ bí àwọn tá à ń bá dòwò pọ̀, obìnrin ló pọ̀ jù. Àwọn owó tó jóbìnrin nínú wa, àwọn client tó ń bá dìrò, ọkùnrin ló pọ̀ jù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ó máa dàbí gbà ṣe mọ̀ ẹ́ tẹ́ rí client bíi 10 tẹ́ ń bá ọgbọ́n ṣe gbà àwọn lágbájá ẹ káàbọ̀, dájú lágbájá ẹ káàbọ̀, wọn náà ó like obìnrin torí obìnrin ló bá dòwò pọ̀ jù.
All right.
So ìjẹ́ náà nìyẹn.
Okay, all right. Ẹ ṣé gan. Ah, so tí èèyàn bá fẹ́ wá kọ́ iṣẹ́ yìí lọ́dọ̀ yín, ọdún mélòó ló lè ná èèyàn tó fẹ́ wá kọ́?
Tẹ́ni bá ní sharp brain, ní èyí ẹ̀.
Láàrin a year, ọdún kan. Ok, téèyàn bá fẹ́ wá kọ́, kí lèèyàn ó máa gbé wá pé mo fẹ́ wá kọ́ iṣẹ́ yìí o? Ṣé bisikíìtì ni o, àbí èèlò ló máa san o? Àwọn kí ló máa gbé wá?
Ayé ti advance ju bisikíìtì. Wọ́n máa tẹ̀lé, wọ́n máa gba, a máa fún wọn ní fọ́ọ̀mù wọn tó máa fill. After form wọn, wọ́n máa san payment, wọ́n fẹ́ resume sí school. That's
Bírú èèlò ni payment yẹn lè jẹ́?
Depend lórí course, because tó bá kó gbogbo course àpapọ̀, à ń gba 300,000. À ń gba 200,000. Ó depend lórí course ẹ̀. Táwọn fẹ́ ṣe gbogbo full course ẹ̀, that's 300K.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan tó ṣe pàtàkì. Ṣé èèyàn tí ò lọ sùkúù ó lè kọ́ iṣẹ́ photography?
Yes.
Tí ò kàwé rárá?
Bẹ́ẹ̀ni.
Wow, that's good. Ẹ̀yin ará ìlú òyìnbó tẹ́ wà ní US, tẹ́ wà ní UK, Canada, Australia, ibikíbi tó bá wùn tẹ́ lè wà, mo fẹ́ fi dá yín lójú pé anytime tẹ́ bá dé wá sí Nàìjíríà, ẹ má lọ sí other studio míì yàtọ̀ sí OP Photography. Ibẹ̀ náà ti máa bá yín ṣiṣẹ́ tó dáa, tó jẹ́ pé èèyàn tó bá ń rí yín nínú fọ́tò wọn á máa béèrè pé, "Jọ̀ọ́, ta ló bẹ́ ẹ ṣiṣẹ́ yìí?" Ah, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ, ọ̀gá sáà. Ẹ má bínú, mo rí pé orí yín dán. Ṣé ẹ́ńjìn lẹ máa fi ń fa orí dán ni àbí kí ni? Mo rí pé
Olóòtú ẹ̀ sí lọ́jọ́.
All right.
Àwọn gbogbo náà lọ́dọ̀ bàbá.
Àwọn bábà ló ń bá yín dán rí báyìí. Ẹ rí ẹ máa wí pé ti tèmi pọ̀ jù, mo ní láti béèrè. All right, ok. Táwọn aráàlú òyìnbó tàbí tó wà ní Nàìjíríà bá fẹ́ pè é, nọ́mbà wo wọ́n lè pè é sí wípé wọ́n nídìí service yín?
Wọ́n lè kàn sí wa lórí ẹ̀rọ àní Instagram, àní page.
Ẹ wà on Instagram, ẹ wà lórí Facebook, ibo lẹ tún wà?
A wà ní TikTok.
Ok, à ń tẹ́ máa ṣe fún mi ní pé Facebook page yín, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ sọ fún wọn.
Wọ́n máa rí OP Photography.
OP Photography on Instagram.
On Facebook.
On Facebook.
Instagram, OP Photography 02.
OP Photography 02 Lórí Instagram.
On Instagram. Bẹ́ẹ̀ni.
Ok.
Bákan náà, OP Photography 02 lórí TikTok.
OP Photography 02 lórí TikTok. Ok, now ẹ pè nọ́mbà yín fún wa fáwọn èèyàn láti lè gbọ́ tán bá fẹ́ get in touch pẹ̀lú yín.
Wọ́n lè pè wá sórí +234 80 84 97 43 67.
Ok, ẹ pè lẹ́ẹ̀kan sí i.
+234 80 84 97 43 67.
All right. Ah,
OP Photography bá sọ̀rọ̀.
OP Photography náà máa bá sọ̀rọ̀. Mo gbé fún yín, ọ̀gá. Ẹ̀yin ará ilé, ibí la máa fi àdàgbà ètò sí lónìí. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa mú ẹlòmíì wá tó mú iṣẹ́ kan láàyò tó ń ṣe tó dẹ̀ sọ di gbajúmọ̀. But ọ̀gá, ká tó máa lọ, mo fẹ́ kẹ́ ẹ juwọ́ sáwọn ará ilé, kẹ́ ẹ sọ fún wọn wípé ẹ retí wọn ní OP Photography.
Ìyára lé ó máa abroad, ẹ̀wọ̀n Nàìjíríà àti abroad yìí o, àwọn retí ní iléeṣẹ́ wa o.
All right.
A máa dẹ̀ fún best, best and best and best. Thank you very much.
All right, bye bye.
Thank you.